Otasansan Radio and TV.
Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ léyìí ni pé ìran yìí, ìran tó yẹ kó ga, tó yẹ kó lọ́gbọ́n ńlá, tó yẹ kó ga gan, ìran aláyọ̀ ni. Ìran yìí ni wọ́n ń fi òfin Olódùmarè, ní tí Olódùmarè sọ ń pa àgbọ́dọ̀ sí, ìran yìí gángan ló sọ̀rọ̀ ẹ̀ di ọ̀tá Olódùmarè. Olódùmarè, ọba tó ní gbogbo odù, tó sì mọ gbogbo ẹ̀ ń rè, ọba tó ní yín, tó dá yín mọ́, ìran yìí ni wọ́n ń fi ntọ́ jẹ́ ọ̀tá Ọlọ́run, tó jó orogún Ọlọ́run, ìran yìí gangan ní fi ń sọ láàjù. Ìran yìí ní sọ pé àláwọn àwọn bàbá àwọn ni làwọn fẹ́ máa sìn, àwọn ò fẹ́ sin Olódùmarè tààrà. Bí kọ́mọ rẹ ní ìwọ tó jókòó pé wọ́n lòun ọmọ pè òun ọmọ ọ̀tọ̀dọ̀ ẹ lòun ó ti máa pe Olódùmarè, òun ò ní pe Olódùmarè tààrà. Sí bàbá tiwa Odùduwà sọ́bọ Ògún, sọ́bọ Ṣàngó, òòṣà tó bá bọ ẹ fún wa. Ègún lẹ̀ ń gbé sórí o. Pàápàá àwọn ọba yín, àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n yẹ kí wọ́n máa sọ, tí wọ́n pè ní àrólé Olódùmarè, tó yẹ kí wọ́n máa rólé fún Olódùmarè, tó yẹ pọ́rọ̀ Olódùmarè nìkan ló yẹ kí wọ́n máa sọ, àwọn gan ni wọ́n ń gbé òòṣà ga. Tí wọ́n bá wá ti talẹ̀ díẹ̀, tí wọ́n bá ti rówó díẹ̀, wọ́n rò pọ̀ lánàá ilẹ̀ ìṣọ́lá àti tàlú ìṣọ́lá ní tí ń jọ́lá ní ọgbọ́n Olódùmarè. Àwọn ọba yìí náà ni wọ́n wà á rí àwọn olórí ìlú, ẹ̀gbin àwọn olórí ìlú gangan tó yẹ kí wọ́n rí pé àwọn ọmọ ìlú ń ṣe tí ọ̀dà, wọ́n wà á rí pé tí wọ́n bá jọba, wọ́n ń bẹ̀rù àwọn èèyàn wípé táwọn èèyàn ń bọ lòòṣà, wọ́n ń bẹ̀rù àwọn pé wọ́n ń bọ òrìṣà, wọ́n wá ń bẹ̀rù àwọn tí wọ́n ń bọ òrìṣà yẹn ju Ọlọ́run lọ. Àwọn yẹn sì ń rólé f'Olódùmarè. Àwọn ló yẹ kí wọ́n change, kí wọ́n yí nǹkan dà padà sí dáadáa. Ìyà ò tí ì jẹ ní ẹ̀yin ọmọ Yorùbá o, òṣì ò tí ì ta yín. Àwọn owó kéékèèké lẹ̀ tí wọ́n máa pín fún yín, tí wọ́n máa rí pé kínní ilẹ̀ ń wá káàkiri. Ọgbọ́n Ọlọ́run ni máa sọ̀kalẹ̀ sórí ẹni tí wọ́n bá ń ṣe tiẹ̀ tààràtààrà. Alábílẹ̀, ẹ mú òòṣà tí Odùduwà bọ̀ wá. Odùduwà tó yẹn pé òun ò tiẹ̀ tí ì pẹ́, bàbá ńlá wa ni ọmọ Odùduwà lẹ́sìn pera yín. Òòṣà tí bàbá rẹ bá wà bọ̀ fún wa, bàbá tí Odùduwà bá wà bọ̀ òòrè, tí ò bọ Ṣàngó, tí ò bọ Ògún, tí ò bọ Bàtálá, ajẹ́pọ̀ ọmọ àlè níyìn, ọmọ àlè ní ẹ̀yìn. Ẹ̀yin ṣe tí bàbá yín ò ṣe. Ìyà tí ń jẹ yín lọ́rọ̀ ní ọ̀pá yín, ìyà yín náà ni ó jẹ yín kú, inú ìṣẹ́ ilẹ̀ kù sí. Ẹ máa ṣe lọ. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n lè ní ọpọlọ gidi, kí wọ́n lè lọ́gbọ́n Ọlọ́run. Ẹ ti ẹ̀yin ọba ẹ ti bẹ̀rù èèyàn, ẹ bẹ̀rù àwọn èèyàn aráàlú, ẹ bẹ̀rù ẹ̀jọ́ Ọlọ́run lọ. Èmi ò lè bẹ̀rù aráàlú tèmi jọ Ọlọ́run lọ. Èmi ó sọ fún ọmọ ìlú àtàràlú tí mo bá ń lẹ̀ tí ọ̀dà ń yí padà sí rere ń ní pẹ̀lọ́bọ̀jẹ̀kọ. Ọba tí ń pẹ̀lọ́bọ̀jẹ̀kọ tó ń tẹ̀lé wọn, ọbẹ̀rù Ọlọ́run èè sọba ọbẹ̀rù Ọlọ́run, èèyàn lọ bẹ̀rù, àwọn èèyàn lọ bẹ̀rù pé tó o bá yí wọn padà, wọ́n dà lúrú, wọ́n sì kíní. Kò tí ì sí aláwo kan, kò tí ì sóníṣègùn kan, kò tí ì wọn ì tí ì bí ẹni náà dáa nílùú yìí tí mò ń sọba lé lórí kó ní ìgbọ́dọ̀ yí ń tọ́ bá dáa láti jẹ́ kí àwọn aráàlú mi kí á mọ Olódùmarè nìkan ṣoṣo gẹ́gẹ́ bí ọba kan ṣoṣo tí ò pé méjì, ọba kan ṣoṣo tí mò ń ṣojú. Eléyìí ni mo mú wá fún yín lẹ́yìn, yóò dáa fún yín. Ẹ rò Yorùbá, ẹ lọ ronú yín o.